الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún aṣáájú ẹ̀dá tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mbà ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo aráalé rẹ̀ àti gbogbo ẹni tí Ọlọ́run bá kádàrà wípé kó lè rìn ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìlànà náà lárípa ń bá lọ yìí, Ọlọ́run jágúnlẹ̀ ayọ̀ ń bẹ̀ o. Gbogbo iṣẹ́ tí a bá ṣe ní ojú ìlànà yìí, kọ́lọ́run kí ó dákun kó gbà lọ́wọ́ wa, káwa náà ká sì gbìyànjú ká ṣiṣẹ́ yìí pẹ̀lú ìtẹ̀lé tọ́lọ́run àti ìtẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí níbi tí ẹ ti ń gbọ́ wa nílé lóko lájò. Ẹ kú iṣẹ́ Ọlọ́run, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, a kú ìmúra ọdún léyá. Ọlọ́run jẹ́ kí ọba wa láyọ̀, kọ́lọ́run má wá fi eléyìí fi ṣe àṣemọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. A ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n ti wọlé lọ, bàbá Sheikh Adam, àwọn bàbá Shitu Thani, àwọn bàbá Khalifa àti gbogbo àwọn àfáà gbàgbàgbàgbà bẹ́ẹ̀ tí wọ́n ti wọlé lọ síwájú Ọlọ́run. Ọlọ́run bá ní gbàbọ́ wọn, Ọlọ́run bá ní ṣe kúnsìmí fún wọn, bá ní ṣe sàárè wọn lábàtà àlùjánnà, bá ní ṣàlùkìyámọ̀ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó tún bá ní jẹ́ kí wájú tí wọ́n dojú kọ kọ́dà, ẹ̀yìn tí wọ́n filẹ̀ kọ́lọ́run má ba ẹ̀yìn náà jẹ́ títí lọ láéláé. Gbogbo àwa tí a di ẹ̀yìn náà mú, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Mudirul Markaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wákìlì wọn Dr. Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn àfáà wa látòkè délẹ̀. Ọlọ́run bá dákun, ọ̀pọ̀lọpọ̀ ìwà àlàáfíà bá ní wọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni a ṣàdúrà fún gbogbo àwọn imam, àwọn akọ́mọ́nkéwú, àwọn olùjíṣẹ́ Ọlọ́run, àwọn àfáà oníwàásí, gbogbo àwọn ajánásí, gbogbo ibi táwọn tí ń jíṣẹ́ Ọlọ́run wà. Àánú Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run mọ́ṣẹ́ ìmọ̀bẹ́ ní kọ̀ọ̀kan wa o. Àwa bẹ̀ lọ́run fún gbogbo mùsùlùmí ayé àtàwọn tí wọ́n ń bẹ ní Maka àtàwọn náà tá ń bẹ ńlé, iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ó máa bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Sunna TV Yorùbá, ibẹ̀ ni a wà lónìí nínú àwọn iṣẹ́ Ọlọ́run èyí tó ní ìbáṣepọ̀ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ọdún iléyá. Òní àní wípé ọ̀pọ̀lọpọ̀ béèrè ni àwọn èèyàn máa ń béèrè ní àsìkò yìí tí sì máa ń fa ìrújú díẹ̀. A bá ní ká sáré mú àwọn díẹ̀díẹ̀ wá nú àwọn àbéèrè tó pọ̀ jù láwùjọ wa, ká fún àwọn jàmáà mùsùlùmí ní èsì nípa rẹ̀, kí kálukú náà ó lè sin Ọlọ́run ala basira, ká lè sin Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti fi ṣe rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí ànábì sì ti ṣe àlàyé rẹ̀ fún gbogbo àwa tí à ń bẹ. Kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti àánú rẹ̀ kọ́lọ́n jẹ́ kí ó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Àkọ́kọ́ ìbéèrè òun náà ni wípé ǹjẹ́ ká pa iléyá, ká pa ẹran nínú iléyá, ǹjẹ́ ó wáyé, ǹjẹ́ ọ̀rọ̀ nípa rẹ̀ ǹjẹ́ ó wáyé nínú Al-Qur'an, àbí ọ̀rọ̀ nípa rẹ̀ ǹjẹ́ ó wáyé nínú Sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Èsì tá a lè fún ìbéèrè òun náà ni wípé bẹ́ẹ̀ ni, ó ń bẹ nínú Al-Qur'an, níbi tí Ọlọ́run ọba bá àlékè ọlá ti sọ fún wa wípé o ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, inna a'tainaka al-kawthar Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Nínú súrà yìí, a rí ń bẹ̀ tí Ọlọ́run ti sọ wípé fasalli li rabbika wanhar. Ìdí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, salli li rabbika, lọ kírun nù ìrun ọdún nù, ìrun ọdún léyà lọ kí, wanhar, kó o sì dú ẹran, kó o dú ẹran. So ńgbà tí a ti wá rí bẹ́ẹ̀ nínú Al-Qur'an, ǹjẹ́ a rí bẹ́ẹ̀ náà nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Bẹ́ẹ̀ ni o, ó fẹsẹ̀ múlẹ̀ nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fojú hàn dáadáa, qawlan wa fi'lan, tí Ànábì sọ, wa amalan, tí Ànábì sì ṣe é. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi ọwọ́ ọ̀rá rẹ̀, ọwọ́ àlùbáríkà yìí, ó fi dú ẹran níjọ́ tí ó kírun iléyá fún àwọn mùsùlùmí. Ọlọ́run sì sọ fún àwọn Al-Qur'an bákan náà wípé wa ma atakumur rasulu fakhudhu wa ma nahakum anhu fantahu. Gbogbo ohun tí a fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níṣẹ́ sí yín, tó bá ti mú wá, tó bá ti ṣàlàyé ẹ̀, tó ṣe é, tó fọwọ́ sí i, tó lọ́ dáa, ẹ̀yin náà ẹ máa ṣe é, ẹ̀yin náà ẹ sì máa tẹ̀lé rẹ̀. Ìdí nù tó já sí pé nígbà tí a bá ti tẹ̀lé Ọlọ́run, ká sì tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sì ti sọ fún Ọlọ́run kan pé o man yuti'i Rasul faqad ata'a Allah. Gbogbo ẹni bá ti tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti tẹ̀lé Ọlọ́run ọba nù. A já sí pé kápẹ́ran nínú iléyá, ó fẹsẹ̀ múlẹ̀ nínú Al-Qur'an, ó sì fẹsẹ̀ múlẹ̀ nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tí ó bá lọ sí hajj, iṣẹ́ tiẹ̀ ó ti wà lọ́hùn. Ẹni tí ó lọ sí hajj tó ń bẹ ní ilé, tó ti bàlágà, tágbára sì ń bẹ fún, ǹjẹ́ ó yẹ kó paléyá àbí ó yẹ kó paléyá? Gbogbo ẹni tí ó lọ sí hajj tí ń bẹ ńlé, torí pé àwọn alálàájì wọ́n ti jẹ́ ó yé wa nínú ọ̀pọ̀lọpọ̀ wáàsí wípé ó lẹ́ran tí ó pa lórí ìran hajj tó bá ṣe àlàyé rẹ̀, àwọn àfáà ti ṣe ṣáájú. Ọ̀dà ẹni tí ó lọ sí hajj tí ń bẹ nílé, ṣóun náà lẹ́ran tí ó pa ni? Àwọn àfáà jẹ́ ó yé wa wípé bẹ́ẹ̀ ni o, ẹni tí ó lọ sí hajj tí ń bẹ nílé tó ti bàlágà, tí bíbọ́ àṣírí ẹran sì ń bẹ lọ́wọ́ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kó pa ẹran láti fi lè tẹ̀lé sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ tó ti bàlágà tí bíbọ́ àṣírí ń bẹ lọ́wọ́ rẹ, lọ rèé ra ẹran tó fi dú tọ́pa tó dù nínú ọdún. Àwa yìí jẹ́ mùsùlùmí, ká bàlágà, ká ti dàgbà, kówó sì máa bẹ lọ́wọ́ ẹni, kágbára àti lè ṣe ọmọ wa, ká má wá ṣe eléhùn ní ìkọ̀yìn sí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Àtàwọn àtẹ̀yìn a ní kọ̀yìn sí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí gbogbo ẹni bá ti kọ̀yìn sí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti fi ọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́ Ọlọ́run, ó ti fi ilẹ̀ nù ọ́, nítorí pé kò sí ní tó fẹ́ ṣe nínú ẹ̀sìn tí kìí ṣe wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti ṣe àlàyé rẹ̀ fún. Ọ̀dà, kí làwọn nǹkan tí a gbọ́dọ̀ fi paléyá? Wọ́n ní a lè pa ràkúnmí, bẹ́ẹ̀ ni a lè pa màlúù, a lè pa ẹran ewúrẹ́, ẹran àgbò, àwọn àgùntàn, àwọn eléyìí a lè pa fi ṣe léyá. Ọ̀dà, wọ́n béèrè wípé tá a bá pa màlúù, ṣé èèyàn kan ṣo náà ni Yóò ra màálù náà ni ó sì pa ni. Àwọn àfáà ní kò sí láì fi ń bẹ̀ téèyàn kan ṣó bá lágbára ẹ̀ tó bá rà á tó pa á, kò sí láì fi ń bẹ̀. Tí agbára ò bá sì sí, tí àwọn èèyàn bá para wọn pọ̀ lórí màálù àti ràkúnmí, èèyàn méje ni tí wọ́n bá pé méje. Ọ̀dà àwọn ò pé méje, àwọn márùn-ún ni, wọ́n ní kò sí láì fi ń bẹ̀. Ọ̀dà àwọn ò pé márùn-ún, àwọn mẹ́ta ni, wọ́n ní kò sí láì fi ń bẹ̀. Kí ló sì fà á? Tí wọ́n bá jẹ́ méje tí wọ́n fẹ́ pín màlúù, kálukú náà ó rí ẹran tó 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 fi ṣe nǹkan, yóò rí gbé. Tí wọ́n bá ń dínkù, ẹran yẹn ń ṣe kí ni? Ẹran yẹn ó máa pọ̀ sí. Ṣùgbọ́n tí wọ́n bá lọ lé sí, tó bá lọ di èèyàn 10 lórí màlúù kan, ẹran tẹ́nì kọ̀ọ̀kan náà máa mú lọlé ò ní ṣe kí ni? Kò ní tó nǹkan. Eléyìí ṣẹ̀ríà sì fi ń gbà wá láyè, òfin Ọlọ́run àti sunna Ànábì wa sallallahu alaihi wasallam ó fi ń gbà wá láyè wípé kí kálukú náà ó lè rí bí dá sí ìlànà Ọlọ́run tí ń bẹ ńlẹ̀ yìí ni. Nítorí tí a bá sọ yìí pé màlúù nísìn, màlúù 150 000, lóòótọ́ gbogbo nǹkan gbogbo ẹ̀ ló ti gba owó sí lásìkò yìí, ṣùgbọ́n ká mú lápèjúwe pé bóyá 200 000, ká ṣe mú ní 200 000. Ní 200 000 tí a gbé kalẹ̀ yìí, ó dájú pé èèyàn méje wọ́n lè jáde ńbẹ̀, tí owó tí ẹnì kọ̀ọ̀kan wọn ó gbé sílẹ̀ kò ní pọ̀ jágbára lọ, bóyá bíi 25 000 àbí 27 000 àbí 28 000 lẹ́nì kọ̀ọ̀kan dà á níbẹ̀ wọn. Tí wọ́n bá yọra tí wọ́n pa á, gbogbo wọn náà ló ti jọ dá sí sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nídìí eléyìí, ká gbìyànjú. Tó bá jẹ́ sí pé ràkúnmí náà bá ní, wọ́n ní ká gbìyànjú ká rí wípé ọdún ràkúnmí yẹn o, ó ti ṣe ọdún 5, tó já sí pé òun náà ó ti dàgbà. Tó bá jẹ́ màálùú, ká rí wípé màálùú yẹn o, ó ti ṣe ọdún 2 àbí jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti di màálùú tó ti dàgbà tó ti ṣe ọdún 2, ó ti tó pa iléyá. Àwọn ẹran ewúrẹ́, ògúnfe, àwọn eléyìí tí wọ́n bá ti ń ṣe ọdún kan. Ẹ wá ráwọn ẹran àgbò, àgùntàn láti oṣù 6, wọ́n ní a lè pa wọ́n bẹ́ẹ̀ tá a fi pa iléyá. Ọ̀dà nínú àwọn béèrè èyí tí ó tún pọ̀ jù, òun náà ni wípé a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀dọ̀ wa tí wọ́n bá pa ẹran iléyá, ọbẹ̀ rẹ̀ ni wọ́n sè, wọ́n ó tún sè rẹsì, wọ́n wá sè ọbẹ̀ díẹ̀ nínú ẹran yẹn, wọ́n wá bu ọbẹ̀ ẹran yẹn sí orí ráìsì, òun ni wọ́n máa pín fún àwọn èèyàn ládùúgbò. Àwọn ẹlòmíì wọ́n á ra ẹ̀kọ tì í, wọ́n á ṣèkà, wọ́n á ṣẹ̀kọ, òun ni wọ́n wá gbé sí ara, wọ́n fi ṣàtìlẹ́yìn ọbẹ̀ yìí. Ọ̀dà ṣé ká pín ẹran yẹn ní tútù òun ló dáa jù ní, àbí ká sè é ká máa bù fáwọn èèyàn kí wọ́n máa jẹ? Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé kò sí láì fi ń bẹ̀, ó sè é ó fi pín déédéé ni, ọ̀pá òpin ní tútù déédéé náà ni. Torí nínú àwọn ìbéèrè tí àwọn èèyàn máa ń béèrè lọ́pọ̀lọpọ̀, òun náà ni wípé tóun bá ní kóun ó pín ní tútù, ihun tóun fẹ́ máa fi ránṣẹ́ sáwọn èèyàn yóò máa kéré jù, ara wọn lè wá fẹ́ kọ̀ ọ́. Àmọ́ tóun bá sè é lọ́bẹ̀, táwọn tún bù sórí ráìsì, tẹ́ran yẹn sá ti wà ń bẹ̀. Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé ká pa ẹran iléyá sunnatun mu'akkada ni, Kọ́dà rí nínú apá àwọn àfáà tó sọ pé fárúdù àìní ni o, ẹni tí agbára rẹ̀ bá ń bẹ fún ọkàn kókó kó ṣe. So ṣùgbọ́n níbi ẹran rẹ̀, á pín, á sè é, á pín ní tútù, á ṣe bẹ̀rẹ̀ ká máa pín. Àwọn àfáà ní lẹ̀kún sí ńlẹ̀ ń bẹ̀ wọ́n, nítorí tí ń bẹ́nu súnà ni pé pa ẹran yìí, mú tó fi ṣe sàárà ń bẹ̀, mú tó bùn àwọn èèyàn ń bẹ̀, ìwọ náà léyìí tí ìwọ náà jẹ ń bẹ̀. So èyí tó fẹ́ fi ṣe sàárà ni, ó bá ṣe sàárà rẹ̀ ní dídín, ó bá ṣe sàárà rẹ̀ ní gbígbẹ, ó bá ṣe sàárà rẹ̀ ní tútù, ó bá ṣe sàárà rẹ̀ lọ́lọ́bẹ̀, ó bá ṣe sàárà rẹ̀ lóníjà, gbogbo ẹ̀ náà déédéé ni. Kọ́lọ̀ ń jẹ́ kí àwa àtẹ̀yin ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Nínú àwọn ìbéèrè tí àwọn èèyàn tún ń béèrè púpọ̀ ní àwùjọ wa lónìí, òun náà ni wípé àwọn ìgbésẹ̀ kan ń bẹ níbi ọ̀rọ̀ ẹran léyà. Ó pọ̀ ní ọ̀dọ̀ àwọn Lárúbáwá lọ́hùn, ó ti ń fi sọ́dọ̀ tiwa náà ń bí náà díẹ̀díẹ̀. Ọ̀dà ìbéèrè wa wá lórí rẹ̀ wípé o ara àwọn ẹnìkan tí wọ́n jẹ́ àwọn àfáà tó yẹ sí pé ní mọ́ṣáláṣí wọ́n ń gba orúkọ àwọn èèyàn tí wọ́n sì ń sanwó, tí wọ́n sì ń fún wọn ní rèsì. Tọ́ àwọn eléyìí ọ̀ráyè, àwọn tí ń lọ sanwó yìí wọ́n ọ̀ráyè láti máa lọ ìsọ ẹran, èló ni wọ́n ń tà á, èló ni wọ́n ń yọwó rẹ̀. So kódà ẹlòmíín gan, ibi tí wọ́n gbé pa á, ibi tí wọ́n gbé ṣiṣẹ́ rẹ̀ kò tẹ̀ fẹ́ mọ̀, kó sàsanwó ni. Èwo ló wá dáa jù ń bẹ́ẹ̀? Ṣé tá a bá rà wọn tí ń gbawó bẹ́ẹ̀, torí pé láwọn ilẹ̀ lábúrò àwọn báǹkì ní máa ń ṣe, àwọn báǹkì tó yẹ sí pé àwọn èèyàn kàn fowó ránṣẹ́ sí wọn ni. Ọ̀dà owó ẹran iléyà mi ní orúkọ mi ní, táwọn bá ti kó orúkọ wọn sì gba owó sínú àkáǹtì wọn, àwọn ní ọ̀là yẹn ju rẹ̀. Àwọn yẹn wá ń béèrè wípé ṣé ká lọ ra ẹran yẹn fúnra wa, ká dù fúnra wa, ká sì ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ, àbí ká fowó ránṣẹ́ sí báǹkì, àbí ká sì kó fáwọn àáfàá tá a mọ̀ wípé wọ́n ń bẹ ní mọ́ṣáláṣí tí wọ́n ń gba owó yìí láti fi lè ran àwọn èèyàn lọ́wọ́, láti lè fi bá wọn ra ẹran, àwọn náà ni ó sì pa, àwọn náà ni ó sì pín, ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Èwo ló dáa jù ń bẹ̀? Ṣé ká kó fún báǹkì kó bá ní ra ẹran kó sì pa kó ṣiṣẹ́ ẹ̀ ni, àbí ká kó fápá kan àwọn àfáà kó bá ní rà kó sì ṣiṣẹ́ ẹ̀ ni, àbí káwa náà ká mówó wa lọ sídìí ẹran ká lọ rà á, àbí ká bẹ̀yàn kí wọ́n bá wa rà kí wọ́n gbé wálé, káwa náà ká pa nǹkan wa, ká ṣètò tó bá kù lórí ẹ̀? Èyí tó fẹsẹ̀ múlẹ̀ jù, tó dáa jù, èyí tó dáa jù ń bẹ ni wípé lọ rèé ra ẹran rẹ fúnra rẹ, lọ rèé ra ẹran fúnra rẹ. Àyè àti wá lọ rà ò sí, bí àwọn èèyàn kí wọ́n lọ bá ọ rà á, láwọn tó rí wípé wọ́n ní àmánà dáadáa, àwọn tí wọ́n ní àmánà dáadáa. Gbọ́ ohun tí mo wí o, àwọn tí wọ́n lámàánà dáadáa, àwọn ni ọbẹ̀ lẹ́ran rẹ kí wọ́n lọ bá ọ rà á. Tọ́ ọ bá wá mọ̀ yìí pé tí wọ́n bá ra ẹran rẹ wọn ò ní pín. So àwọn ẹlòmíràn rà á tó ẹ́ sí pé wọ́n kàn pa kalẹ̀ ni, wọ́n kàn pa ẹran yẹn wá pọ̀ ńlẹ̀ débi pé àwọn tó fẹ́ jàǹfààní ẹ̀ gan, ẹsẹ̀ wọn lè má pè níjọ́ àkọ́kọ́, ẹsẹ̀ wọn lè má pè níjọ́ ẹ̀kejì, tí wọ́n fi níjọ́ kẹta, gbogbo ibi tí wọ́n pa ẹran sí ló ti máa wá bàjẹ́. Tí wọ́n bá bá ọ pa ẹran rẹ nínú ọdún tí wọn ò bá pín, tí wọn ò fi ṣe sàárà fáwọn èèyàn, èèyàn ni ó kó bá iṣẹ́ rẹ tó ṣe o. Nínú súnà sì ni pé kó jẹ́ mbẹ́. Nínú súnà ni pé ẹran tó pa, bó ṣe gẹ̀lẹ́gẹ́lẹ́ awọ méjì, ìwọ náà mú sẹ́nu kó jẹ́ mbẹ́, kó sì dúpẹ́ fún Ọlọ́run. So a jẹ́ sí pé èyí tó dáa jù ni pé ìwọ náà lọ́ọ́ ra ẹran rẹ. Tó o bá wá lè ṣe wàhálà rírà, bẹ́ àwọn tó rí wípé wọ́n lámàánà dáadáa kí wọ́n lọ bá ọ rà á. Tí wọ́n bá sì rà á, rí àrídájú pé wọ́n kì ọ̀bẹ sí ọrùn ẹran rẹ, wọ́n sì pa á pẹ̀lú bísímìlá àti orúkọ wa an fulan wa an ahli baytihi. Kí Ọlọ́run kí ó gbà lẹ́sìn fún ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú àwọn ìbéèrè tó tún pọ̀ díẹ̀ láwùjọ wa ni wípé àwọn ẹlòmíì níjọ́ ọdún tálásàrì bá ti kọjá, wọn yìí fẹ́ dú ẹran. Ǹjẹ́ a lè dú ẹran lẹ́yìn àlásàrì? So wọ́n ti pẹran ní ìdí láti àárọ̀ títí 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 tí tó bá di àlásàrì, ọ̀pọ̀lọpọ̀ wọ́n dẹran dúró, wọ́n làwọn ò dúmọ́, ó ti dàárọ̀ ọjọ́ kejì. Ǹjẹ́ ó fẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ nínú òfin Ọlọ́run àbí ó fẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀? Àbí àyè ń bẹ tá a lè máa pa ẹran yìí títí títí lọ di mẹ́gíríbì gan? Bẹ́ẹ̀ ni o, ẹran iléyá tá a bá ti kírun tán ní yídì, ẹran iléyá di pípa bẹ́ẹ̀ títí títí lọ di mẹ́gíríbì, kò sí láì fi ń bẹ̀ nínú ká pa ẹran láàárọ̀, ká pa lọ́sàn-án, kóòrùn wọ̀ ká tún pa ẹran, kò sí láì fi ń bẹ̀ o. Ọlọ́run yóò gbà lẹ́sìn fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn tí wọ́n bá wá papọ̀ tí wọ́n jọ ra màálùú tí wọ́n fẹ́ jọ pín, kálukú fẹ́ gba màálùú tiẹ̀ lérí ìpín tiẹ̀ àti àwọn aráalé rẹ̀. Èyí tí kálukú bá kó nínú ilé tí wọ́n kó fún òun náà ló ń jẹ́ tiẹ̀ àti àwọn aráalé ẹ̀. Ó já sí pé màálùú tá a rà, àwa méje la rà á, a sì wá pín in. Èmi gba ti tèmi, ìwọ náà gba tiẹ̀, òun náà gba tiẹ̀, àwọn náà gba tiwọn. Èyí tèmi gbà tó jẹ́ ìpín mi yìí, á ní wa an ahli bayti, ó ń jẹ́ ìpín tèmi àti àwọn aráalé mi ni. Kèé wá ṣe wípé bóyá dandan ni pé ńgbà tí mo gba ìpín yẹn o, kí n tún ṣẹ̀ṣẹ̀ tún máa wá ìpín ti àwọn aráalé mi lọ́tọ̀. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó ti lè fún yọ̀ǹda wípé èèyàn méje lè papọ̀ sórí ẹran kan, a jẹ́ sí pé àníyàn ẹnìkan ṣo tí ń bẹ lórí ẹran àgbò àbẹ́ran àgùntàn tó rà tí yó pa, àníyàn rẹ̀ náà lọ ẹni tí ń kópa nínú màlúù, àníyàn rẹ̀ ni ó máa dúró fóun náà. Kí Ọlọ́run ọba bá àlékè ọlá kí ó gbà ní ẹ̀sìn fẹ́ni kọ̀ọ̀kan wa o, kó sì jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ilé ayé. Gbogbo ẹ̀mí, àlàáfíà ara, Ọlọ́run ṣá yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tí ó ti ṣarajọ, tó ti rí owó tí ó fi ra ẹran, tí ó fi ra màálù, tí ó ra ti bàbá ẹ̀, tí ó ra ti ìyá ẹ̀, tó fẹ́ rà fáwọn ìyàwó ẹ̀, tó fẹ́ rà fáwọn ọmọ, tí bíbọ̀ àṣírí bẹ́ẹ̀ ti ń bẹ ńlẹ̀, gbogbo ohun tí máa da prógámù ẹ̀ dàrú kò ní í wọnú ẹrù wa níbà gẹ́lẹ́gẹ́lẹ́ ibi tí ọdún kù sí. Bọ́dún bá sì tún kọjá náà, kò ní í wọnú ẹrù wa. Ìṣọ́ Ọlọ́run àti ààbò rẹ̀ yóò máa bẹ lórí gbogbo wa. Ọ̀dà àsìkò yìí, àwọn àfáà ní ń bẹ nínú súnà ká má gẹrun, ká má re èékánná. Ṣé ẹni tó fẹ́ pa iléyá àti gbogbo àwọn aráalé rẹ̀, ṣé gbogbo wọn ní òfin yẹn mú ni? Wọ́n ní ẹni tó fẹ́ pa ẹran gangan, tó jẹ́ sí pé òun ni baálé ilé tọrẹ ẹran tí ẹran yẹn kángun sọ́dọ̀ ẹ̀, òun ló jẹ́ni tí kò ní ré èékánná, tí ò ní gérun. Àwọn tó kù láwọn ọmọ, láwọn ìyàwó tí í ṣe wípé bóyá wọn náà tún láníyàn páwọn náà ọ̀rẹ́ ẹran, tọ́yẹ́ sí àwọn náà bá láníyàn páwọn náà ọ̀rẹ́ ẹran táwọn pa nínú ọdún, àjẹsí pé òfin ká má gérun, ká má ré èékánná ó ti mú àwọn náà o. Kí Ọlọ́run bá bá àlékè ọlá kó ṣàlékún gbígbàdúrà rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin mùsùlùmí nílé lóko lájò, adúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV ò ní bàjẹ́. A máa tẹ̀síwájú ní abala kejì.
Kí Ọlọ́run kó gbàdúrà wa. Subhanallah wa bihamdihi, subhanallahil azim. Kalimatani hafifatani ala lisan, thaqilatani fil mizan, habibatani ila Rahman. Subhanallah wa bihamdihi, subhanallahil azim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
A dúpẹ́ fún Ọlọ́run, ọba àlékè ọlá, ọba tó ní gbígbàdúrà lọ́wọ́, ọba tó létò ayé, tó tò bó ti ṣe fẹ́. Ó wá tò ìsìláàmù dáadáa, ó sì fi ìsìláàmù fi ṣe ẹ̀sìn ọlá, ẹ̀sìn iyì, ẹ̀sìn owó, ẹ̀sìn àlùbáríkà, ẹ̀sìn ìnáwó, ẹ̀sìn ìnáwó lẹ̀sìn Islam. Kọ́lọ́n kó bo àṣírí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wo Ramadan níbí, ẹ wo ìnáwó Ramadan, ìnáwó sárì, ìnáwó òṣìnú, ìnáwó ọdún. Ẹ wo léyà náà, ẹ wo ìnáwó Maka fún gbogbo àwọn ẹni tí ó lọ. Ẹ wo ìnáwó ẹran léyà fún gbogbo àwa tá a rà ọ̀rà, ó tún gba ẹni tí ó ṣiṣẹ́, ó tún sanwó fẹ́ni tí ó ṣiṣẹ́. Àwọn ẹlòmíì náà, àwọn tí ó bá wọn ṣe, wọn á tún gbà wọn, wọn á tún sanwó fáwọn tí ó bá wọn ṣe náà. Ọlọ́run wọn ṣàlékún bíbò àṣírí fún gbogbo àwa mùsùlùmí ní gbogbo àyíká yìí tí a bá ti wà. À ń tẹ̀síwájú nínú àwọn ìbéèrè tó pọ̀ láwùjọ wa níbi ọ̀rọ̀ ọdún iléyá. Nínú àwọn ìbéèrè tí máa ń wáyé jù, òun náà ni pé ṣé ká pa ẹran àgbò òun ló dáa jù ní, àbí ká wá pa màlúù, àbí ká pa ràkúnmí? Ràkúnmí ọ̀pọ̀ ládùúgbò tí wá ń bì, kọ́dà kọ́tẹ́ ẹ̀ fẹ́ẹ̀ sí. Bóyá téèyàn bá lọ sí àwọn ìlú òkè lọ́wọ́ òkè lọ́hùn, bóyá ó lè wà, ṣùgbọ́n bí bá ń bẹ kò ní tó nǹkan. Ṣùgbọ́n màlúù àtẹran àgbò, àà ó ń bẹ léyìí tó tólẹ̀ dáadáa. Èwo ló wá dáa jù ń bẹ? Àwọn àfáà wọ́n ní èyí tó dáa jù nínú ẹran téèyàn lè pa fún Ọlọ́run nínú iléyá, ó náà ní pé kéèyàn pa ràkúnmí. Kéèyàn pa ràkúnmí. Kí ló sì fà á? Ẹ wo ẹran tí ràkúnmí ò ní, ẹ wo bẹ́ẹ̀ ẹran rẹ̀ ó ṣe tó. So tí ó bá wá ságbára ràkúnmí ní ká bọ́ sí màálù, nítorí pé kí ni o, ẹ wo màálù náà, ẹ wo ẹran tí ń bẹ lára rẹ̀. Tí ó bá wá ságbára màálù, ibẹ̀ náà ni ká wá sọ̀kalẹ̀ sí àwọn ẹran lé, àwọn ewúrẹ́, àwọn àgbò, àwọn àgùntàn kankan, ká wá sọ̀kalẹ̀ síbẹ̀. Ó jẹ́ sí gbogbo ẹ̀yin tọ́lọ́wọ́n bá kẹ́, ẹ lọ rí ra ràkúnmí o, nítorí pé afdal adahi albadana. Àwọn àfa àwọn sì mú ọ̀rọ̀ yìí wá láti bí hadisi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa níbi pé o man raha fi sa'ati al-ula faka'annama qarraba badana. Níbi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti fi ṣe wá ní ojú kòkòrò àti tètè máa lọ sí jimá. Ẹ rí i pé níbi Ànábì sọ fún wa wípé sallallahu alayhi wa sallam wípé ẹni bá tètè lọ sí jimá lágogo àkọ́kọ́, 10:30, 11:30, kí 12 ó tó lù, àwọn tí wọ́n tètè lọ yẹn o, ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ẹni tó fi ràkúnmí fi ṣe sàárà síwájú Ọlọ́run. Ẹ̀yin náà wo bí ràkúnmí ṣe tó. Bẹ́ẹ̀ bá wá wọ hadisi, àwọn tó tún tẹ̀lé wọn bíi màálù, àwọn tó tún tẹ̀lé wọn bíi ẹran, àwọn tó tún tẹ̀lé wọn bíi títí títí tí hadisi yẹn wá lọ parí sórí ẹyin edìẹ.
Ọ̀dà, ẹ wá wo ibi tí ràkúnmí wà àti ibi tí ẹyin edìyẹ wà. So ìyẹn ń jẹ́ a mọ̀ wípé èyí tó dáa jù, nítorí pé tá a bá pa ràkúnmí kalẹ̀, ah, mashallah tabarakallah, iye àwọn èèyàn tí wọ́n gba ẹran ń bẹ̀, iye àwọn èèyàn tí wọ́n di nǹkan lọlé ń bẹ̀, kìló ẹran tí kálukú ó dì lọlé, mashallah, yóò tó lẹ̀ dáadáa tí ó pọ̀. Bẹ́ẹ̀ sì ni tá a bá pa màlúù, kìló ẹran táwọn èèyàn gbà nínú màlúù, wọn ò lè gbarú ẹ̀ nínú ẹran àgbò, wọn ò sì lè gbarú ẹ̀ nínú ẹran ewúrẹ́ àbáwọn ẹran àbẹ́wọn ẹran ilé. So nídìí eléyìí, gbogbo àwa tí agbára bá ń bẹ fún, ká gbìyànjú ká tẹ̀síwájú léyìí tí ó fi lọ́ọ́ mú èyí tí ó dáa tó sì tóbi tí ó tólẹ̀ dáadáa nínú iṣẹ́ Ọlọ́run. Ọ̀dà, àwọn àáfàá wa tún bira wọn ní ìbéèrè wípé ẹni tá a bá rí tó jẹ́ iṣẹ́ rẹ̀ kò gbà á láyè láti lọ rè bá àwọn ọmọ rẹ̀ ṣọdún, bóyá ó ń gbé Kútọ́nù tí àtọmọ àtìyàwó tí wọ́n wà ní Paraku àbí tí wọ́n wà ní Júgù àbí tí wọ́n wà ní Malanville lọ́hùn, tí ààyè ọ̀gbá láti lọ, ǹjẹ́ òun lè pa ẹran níbí? Ṣé tó bá pa ẹran náà ní Kútọ́nù bí, ṣé ó tún nídìí kó tún fowó ẹran míì ránṣẹ́ sí wọn ní ilé ní Malanville lọ́hùn pé ọ̀dà ẹ̀yin náà tún gba owó? Àwọn àáfàá ní tágbára bẹ́ẹ̀ bá ń bẹ fún, tọ́lágbára tí ó fi pa níbí, tó sì tún lágbára tó tún lè fi ránṣẹ́ sí wọn ní ọ̀hún tí wọ́n pa, kò sí láì fi ń bẹ̀. Tó bá wá já sí pé agbára ò sí tó lè fi ra méjì, kó fi owó ránṣẹ́, owó ẹyọ kan yẹn ránṣẹ́ sí wọn lọ́hùn kí wọ́n pa lọ́hùn, nítorí pé tó bá fẹ́ pa ní Kútọ́nù bí, ó lè má rojú ráyè àti ṣiṣẹ́ rẹ̀, ó lè má rojú ráyè àwọn ẹni tí ó pín fún gan pẹ̀lú. Ṣùgbọ́n níbi táwọn aráalé ń bẹ, táwọn fámìlì ń bẹ, tí wọ́n bá pa ń bẹ, wọ́n lè tètè rí àwọn èèyàn ń bẹ tí wọ́n ó pa, tí wọ́n ó pín fún. Nídìí eléyìí, èyí tó dáa jù òun náà ni wípé tí wọ́n bá sá ti fẹ́ dù, kí wọ́n dà níyàn wípé o anka wa an ahli beitika, yẹ pé ẹran tá à ń pa yìí o, à ń pa á fún lágbájá àti àwọn aráalé rẹ̀. Tó bá ti sọ bẹ́ẹ̀ nínú àníyàn, ó ti kó gbogbo àwọn aráalé rẹ̀, ó ti kó wọn sí abẹ́ ètò yìí àti àánú Ọlọ́run yìí. Kí Ọlọ́run ọba dákun kó ṣe àlékún dáadáa rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Tá a bá fẹ́ pa, nínú àwọn ìbéèrè tó pọ̀ ni wípé àá papọ̀ fi pa màlúù ni. Ọ̀dà, àwa rí ẹran àgbò àbẹ́ran ewúrẹ́ tó tóbi, tóun náà ó sọ ńlẹ̀, ó kún dáadáa, ó sì gbéra, ó gbéra ńlẹ̀. Ṣé àwọn yẹn lè parapọ̀ ńbẹ̀ náà? Nítorí nísìn wọ́n ń ta màlúù ní 200 000. A ti rí àwọn ẹran àgbò náà lọ́jà nísìn tí wọ́n ń jẹ́ 200 000. Ok, ṣẹ̀ríà sì fààyè wípé kéèyàn méje kí wọ́n parapọ̀ sórí màlúù. Àwọn méje wá parapọ̀, wọ́n fi lọ ra màlúù ní 200 000. Ọ̀dà, àwọn kan fẹ́ wá ra ẹran àgbò, ṣáwọn náà lè parapọ̀ bíi mẹ́rin, márùn, méje káwọn náà fi ra ẹran àgbò? Nítorí pé owó kan náà ni wọ́n ta méjèèjì. Èyí tá a sọ fún wọn bẹ̀ ni wípé o ìyìn tó fẹsẹ̀ múlẹ̀ nínú súnà Ọlọ́run, nínú ṣẹ̀ríà Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wípé o lórí àwọn ẹran tó bá ti yàtọ̀ sí màlúù àti ràkúnmí, àyípara pọ̀ sí orí rẹ̀. Èèyàn kan ṣo náà ní máa dúró lórí ẹ̀ láti lè pa. Yóò sì fi àníyàn àwọn aráalé rẹ̀, yóò fi àníyàn, yóò dá àníyàn wọn sí. Nítorí pé ẹgbà wá wá wípé nínú hadith èyí tí Imam Malik gbà wá, tí Malik gbà wá, wa Ibn Majah wa Tirmizi, Tó sì sọ háhá rẹ̀ wípé àná Ata ibn Yasar qal sa'altu Aba Ayyub al-Ansari kayfa kanat ad-dahaya fikum ala ahdi Rasulillah sallallahu alayhi wa sallam. Qala kana rajul fi ahdi nabi sallallahu alayhi wa sallam yudahi bish-shat anhu wa an ahli baytihi fayakulun wa yat'amun hatta tabaha an-nas fasaru kama tara. Òun náà ni wípé ní ìgbà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń bẹ láyé, ẹran àgbò àti ẹran lé, àwọn ẹran ewúrẹ́, èèyàn kan ṣo náà ní máa dúró lórí rẹ̀. Tó bá sì dúró, èyí ti dúró fún òun àti àwọn aráalé rẹ̀ tí wọn ò tún bùkátà sí pé káwọn ò tún ra ẹran míì. Bẹ́ẹ̀ ni tó bá sì jẹ́ màlúù àbí ràkúnmí, èèyàn méje ni kí wọ́n wà lórí ẹ̀. Kèé wá sí ọ̀rọ̀ yẹn ni kí wọ́n pé méje. Bá a bá rí èèyàn méjì, kò sí láìfí. Bá a rí èèyàn mẹ́ta, kò sí láìfí. Bá a rí èèyàn mẹ́rin lórí màálù, kò sí láìfí. Ṣùgbọ́n kí wọ́n má ju méje lọ, torí pé tí wọ́n bá ti ń du mẹ́jọ, mẹ́sàn-án, 10, bí wọ́n bá pa sílẹ̀ tán, àwọn náà rí i pé kò ṣeé kó ní ó padà jẹ́. Kí Ọlọ́run ọba bá àlékè ọlá kó gbà á lẹ́sìn fún ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ìbéèrè tí ó tún pọ̀ láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá fẹ́ ra ẹran níbi tí àkíyèsí ò tólẹ̀ dé, ẹlòmíì lè ra abo ẹran, abo ẹran lọ́ra. Ńgbà tó sì rà ló ti dà níyàn wípé òun láà fi ṣe léyà, bí ẹni ra àgùntàn tó jẹ́ abo fún ẹran àgbò, àbẹ́ni ra ewúrẹ́. So ó wá ń bẹ ní ọdún kọ̀túnla, ó wá bímọ, ẹran yìí bímọ ní ọdún kọ̀túnla àbọ̀dún kọ̀la àbí láàárọ̀ ọjọ́ ọdún gan pẹ̀lú ẹran yìí wá bímọ. Báwo ni ká ti wá ṣe? Ẹran kan ṣo tá a láníyàn pa afẹ́ parí, àgbójúlé mi, òun ló tún wá bímọ yìí. Ọ̀rọ̀ tí àwọn àáfàá sọ ń bẹ̀, ọ̀rọ̀ tí ó wúwo díẹ̀ ni, ṣùgbọ́n kò sì tún wúwo. Òun ni wípé ẹran tí ń bẹ ńlẹ̀ yìí tó o ti dà níyàn sí, orí tiẹ̀ làníyàn wà. Gbogbo ohun tí bá wá ń tara rẹ̀ jáde, ó ń bá àníyàn tiẹ̀ lọ ni. So àtàbí tábìnú ńgbà tí àníyàn ti dúró lórí pé ìyá rẹ̀ la fẹ́ fi pa ẹran léyà, tí ọmọ tún wá jáde ní ara ìyá rẹ̀, ajá sí pé tó bá dijọ́ ọdún o, ó du ìyá rẹ̀, ó tún du ọmọ ẹran náà, ó tún du ọmọ ẹran náà. Àwọn afáà abira wọn léèrè pé ọ̀dà ọmọ ẹran yìí, ṣé òun ti wá pé àtúnka oṣù 6 àbí àtúnka ọdún kan fóun mọ́ ni? Wọ́n ní rárá o, ọ̀rọ̀ tí kan òun nítorí ìyá rẹ̀ ni ọ̀rọ̀ kàn. So àwọn àfáà míì tún wá sọ fún wa wípé o, tágbára bá wá ń bẹ o, ó lè fi ẹran tó bímọ yẹn lẹ̀ kó máa rè tọ́ ọmọ nì lọ, kó tún lè máa jàǹfààní lọ́jọ́ iwájú, kó wá mú owó kó fi lọ́ọ́ ra ẹran míì. Àmọ́ tó bá yá sí pé kò sí níwájú mọ́, kò sí lẹ́yìn mọ́, ẹyọ kan ṣo tá a gbójúlé náà lè ṣọmọ ló bí àti ìyá àtọmọ, ẹdú méjèèjì kẹ́ ẹ sì sè wọ́n, kẹ́ ẹ sì jẹ wọ́n. Àwọn tí ó jẹ ọmọ ẹran tí ó ń bẹ nínú ìyá rẹ̀, so èyí tí ń bẹ nínú ìyá rẹ̀ náà lọ́fà ṣẹ̀ríà ń jẹ́ ó yé wa wípé irú pé a pa ẹran nínú ọdún níjọ́ léyà, àwa ń ṣiṣẹ́ rẹ̀ lọ bí abo ewúrẹ́, bí ewúrẹ́ àbí àgùntàn tá a bá pa, tí wọ́n bá ń ṣiṣẹ́ rẹ̀ lọ, wọ́n lè kan ọmọ nínú rẹ̀. Ọmọ tí wọ́n bá kàn nínú rẹ̀, wọ́n ní kò sí láì fi ń bẹ̀ kí wọ́n ṣe òun náà mọ́ ọbẹ̀ jíjẹ. Àwọn tí wọ́n sì jẹ, wọ́n ní ìmọ̀ dùn dáadáa. Wallahu alam. So bóyá tí inú ọdún yìí ìwọ náà lè tíráyè ẹ̀ kó o tẹ́sí rẹ̀ wò, kó o pa, kó o wá abo ẹran kan kó o pa. Ṣùgbọ́n o, tọ́ ọ bá wá rí i pé níbi tó o ti fẹ́ rà á, wọ́n ti jẹ́ óyé wẹ́ pé orí oyún ló ń bẹ o, abo ẹran yìí ó ti gùn, ó ti wà lórí oyún, ó ṣeé ṣe kó lọ bímọ o. Èyí tó dájú ni pé kó o tètè yọ, kó o má sòkò rà á, kó o lọ ra èyí tí kò ní bímọ tí ó mọ̀ wá fi ọ́ sínú ìṣirò púpọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tá a bá ṣiṣẹ́ ẹran nínú iléyá, pàtàkì jùlọ àwọn abo ẹran, wọ́n máa ń sábà rí ọmọ nínú rẹ̀. Àwọn ọ̀dọ́ wa ń bì, ọ̀pọ̀lọpọ̀ ríra, ọ̀pọ̀lọpọ̀ kórìíra pé àánú ìjẹ́ èèyàn, àánú àtífà, so àánú yẹn yóò wá pé àlè ẹ dákun, ẹ lọ wálẹ̀, kẹ ẹ lọ wálẹ̀, kẹ ẹ ju kẹ ẹ rí ọmọ sí, tó sì já sí pé nínú òfin ṣẹ̀ríà o, kò sí láì fi ń bẹ̀ kẹ ẹ ọmọ tẹ ẹ bá nú ẹ tó ṣẹ̀ṣẹ̀ ń dọmọ́ bọ̀ kẹ ẹ gbé lódìdí bẹ́ẹ̀, kẹ ẹ lọ́ọ́ bọ òun náà lérí iná, kóun náà ó jiná, kẹ ẹ ṣe é, kẹ ẹ jẹ. Bẹ́ẹ̀ bá ti ń jẹ ẹran ìyá rẹ̀, kẹ ẹ sì máa jẹ ẹran ọmọ rẹ̀ náà. Nínú ṣẹ̀ríà kò tako kẹ̀kẹ́ nínú òfin Ọlọ́run, nínú sunna Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò sí láì fi ń bẹ̀, nítorí pé kọ́ńdà ń bẹ wípé àtàbìn tàbìn, nígbà tó ti jẹ́ sí pé orí ìyá rẹ̀ ní àníyàn dúró sí, ọmọ tó bá jáde lára rẹ̀ jíjẹ lòun náà pàápàá, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n bá bá sì rí pé tọ́ ẹ̀mí rẹ̀ ò jẹ́, ẹ̀mí rẹ̀ ò gbé, àníyàn rẹ̀ ò gbé, átífà rẹ̀ ò gbé, àánú yìí ti pọ̀ jù, ó lè ṣe, kò sí wàhálà ńbẹ̀. Tẹ́ ẹ bá wálẹ̀ náà, tẹ́ ẹ bá gbé sí, kò sí wàhálà ńbẹ̀. Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ náà ní ìrọ̀rùn, Ọlọ́run ó sì fi ìṣọ́ rẹ̀ fi ìṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin mùsùlùmí òdodo, àwọn ìbéèrè tí máa wáyé púpọ̀ nígbà tí a bá fẹ́ ṣe ọdún. Arákùnrin kan bẹ, ó béèrè wípé òun ò lówó màlúù, òun ò lówó àgbò, àwọn ẹṣin ní ń bẹ lọ́dọ̀ tòun, àwọn ẹṣin lòun ní lọ. Ǹjẹ́ òun lè pa ẹṣin kan, kóun mú ẹṣin, kóun pa ẹyọ kan, kóun fi ṣe ọdún? Àwọn àfáà jẹ́ ó yé wa wípé kò fẹsẹ̀ múlẹ̀ nínú ṣẹ̀ríà, a gbọ́dọ̀ pa ẹṣin. Bẹ́ẹ̀ sì ni ẹni tí bàbá rẹ̀ kú, tó jẹ́ sí pé ó ti wà ní alkiyama, ó fẹ́ wá pa iléyá pẹ̀lú àníyàn bàbá rẹ̀ tó ti kú tí ń bẹ níwájú Ọlọ́run. Ọ̀dà, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ ó lè pa ẹran lórúkọ bàbá ẹ̀ tó ti wà lálùkìyàmà? Wọ́n ní bẹ́ẹ̀ ni, kò sí láìfí. Tó bá lè dinú iléyá, kó ra ẹran fúnra rẹ̀, kó tún wá ra ẹran pé màá fi àníyàn bàbá mi fi pa ẹran yìí, sàárà tá a bá fi wá ṣe ládàá rẹ̀ kọ́mọ bá bàbá lálùkìyàmà. Wọ́n ní kò sí láìfí ń bẹ̀, kò sí láìfí ń bẹ̀. Kọ́lọ́n kí ó gbà ní ẹ̀sìn fún ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ìbéèrè títún máa wáyé púpọ̀ ní arákùnrin tó níyàwó méjì àbí tó níyàwó mẹ́ta àbí tó níyàwó mẹ́rin. Ọ̀dà, ìyàwó kan ń gbé pẹ̀lú rẹ̀, ìyàwó kan ń gbé ọ̀dọ̀ bàbá rẹ̀ pẹ̀lú ìyá rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn ìyàwó rẹ̀ wọn ò sí lójú kan náà pẹ̀lú ẹ̀, kálukú ń bẹ ní ààyè rẹ̀. Ọ̀dà, irú ẹni bẹ́ẹ̀, ṣé ilé kọ̀ọ̀kan ní ó wá pa ẹran sí ni àbí báwo? Àbí tó bá ti ra ẹran ẹyọ kan ṣo, tó bá ti pa nílé kan tó bù ń bẹ̀ tó gbé lọ fáwọn tọ̀hún lọ́hùn, tó bù ń bẹ̀ tó gbé lọ fáwọn tìyín ní, ṣó ti kájú ẹ̀? Àwọn àfáà ní bẹ́ẹ̀ ni ó ti kájú ẹ̀, nítorí wípé òun kan ṣo náà ló ní bí, òun kan ṣo náà ló ní ọ̀hún. Tá a bá wá sọ wípé nígbà tó ti ní fámìlì kan ní ìsàlẹ̀, tó sì ní fámìlì kan nílùú òkè, a jẹ́ sí pé dandan kọ́pa ń bì kọ́pa lọ́hùn. Rárá o, bágbára rẹ̀ bá ń bẹ kó ṣe é nínú sàrà ní gbogbo rẹ̀ ń bẹ, kò sí láì fi ń bẹ. Ṣùgbọ́n tágbára rẹ̀ ò bá sí, owó ẹran ẹyọ kan ṣo náà ní ń bẹ ńlẹ̀, kó rọra mú kó sì pa á. Ní wà á ní ahli bayti, á ní ahli bayti òní, àwọn ìyàwó rẹ̀ ti wọbẹ̀, àwọn ọmọ rẹ̀ ti wọbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Kí Ọlọ́run bá alékè ọlá kó jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kó sì jẹ́ kí ọdún náà kó bá wa ní ìdùnnú àti ayọ̀. Ọ̀bẹ wa kò ní sílẹ̀ ńbẹ̀ o, bí idhnillahi ta'ala. Nínú àwọn àbẹ́rẹ́ títún wáyé púpọ̀, ẹni tí ó dà níyàn wípé òun fẹ́ pẹran léyà, kò ré ìkànnà, kò sì gérun rẹ̀, kò sì mú nǹkan kan kù nínú ara, ó wá gbàgbé, ó fi gbàgbé fi ṣe, bóyá ó fi gbàgbé, ó fẹ́ jáde ńlé, ó kàn kí tọ̀ǹdéèzì mọ́lẹ̀ ni rìrìrì ló fi bẹ̀rẹ̀ sí gé irun rẹ̀, ló ti gbàgbé wípé ah, òun ò gbọ́dọ̀ tún gérun mọ́ ńgbà tó wọ́n pẹran, ló gbàgbé fi ṣe. Kí ni ìdájọ́ rẹ̀? Wọ́n ní láṣẹ́yàn àlè, kò sí láìfí ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n láìkí kọ́ máa jẹ èékánná, kèé fi bíléèdì fi ré èékánná tiẹ̀, kèsì fi máa nǹkan kan fi ṣe. Ọ láìkí tó bá sá ti jókòó báyìí, tó bá ti kí ọwọ́ yẹn síbi ìsàlẹ̀ ẹnu láàrin ìṣẹ́jú díẹ̀ báyìí nísìn, ó ti já gbogbo èékánná kò lẹ́nu rẹ̀. Ó wá láníyàn pé òun ọ̀pẹ̀ran, ó wá gbàgbé, ló ti rí èékánná àkọ́kọ́, ló ti rí èékánná èkejì, ló wá rántí. Àbí ó ní tọ̀ǹdéèzì ńlé, ló kàn rọra ló kàn wo dígí báyìí, ló sì kí tọ̀ǹdéèzì mọ́lẹ̀, ló gbá irun kò ní ẹ̀gbẹ̀gbẹ̀rẹ̀ etí, ẹ̀gbẹ̀gbẹ̀rẹ̀ mú rẹ̀, ló wá rántí pé ah, mo fẹ́ pẹran léyà, mi ò gbọ́dọ̀ tún gérun mọ́, ò gbọ́dọ̀ tún ré èékánná mọ́. Àwọn àfáàní la shay'an alayhi, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí láì fi kàn, nítorí pé rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Ẹ̀rí eléyìí ìgbàgbé ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ sì ti wá nínú al-Qur'an pé ìyá Ọlọ́run ọba o, la tu'akhidhna in nasina aw akhtana, gbogbo ìta bá ṣiṣẹ́ o, gbogbo ìta bá gbàgbé ṣe o, máa ń ṣe ìṣàmójúkò fún wa, kọ́ ya fi wá ń bẹ̀. Bákan náà, àwọn àfáà jẹ́ ó yé wa wípé kí ni àwọn àléébù tó yẹ ká ṣàkíyèsí ẹ̀, kí ni àwọn àléébù tó yá sí pé tá a bá rí lára ẹran, a gbẹ́dọ̀ pa ẹran náà fi ṣọdún. Òun ni al-awra al-bayyin, al-awra al-bayyin awra, èyí tí a bá rí wípé ẹran yìí ojú rẹ̀ ọ̀dà, ó ṣe ń bójú kan ṣe ń wo, bójú kan ṣe ń wo ìsàlẹ̀, lójú kan ń wo òkè, ojú rẹ̀ ò jókòó dáadáa, irú ẹran bẹ́ẹ̀ wọ́n ní a gbọ́dọ̀ rà á, a gbọ́dọ̀ pa á. Àbí alàmìyá, alàmìyá, èyí tá a rí wípé ojú rẹ̀ bóyá ojú kan ti fọ́ tí ò ríran mọ́, àbí ó ṣàkíyèsí wípé kò fífọ́ náà kò hàn, but ó sáré pé kò ríran ní ẹ̀gbẹ́ kan, irú eléhùn náà kò dáa. Walmarid albayyin maraduha, èyí tá a tún wá rí wípé àárẹ̀ ń bẹ lára rẹ̀, tí àárẹ̀ rẹ̀ sì ṣe kí ni o, àárẹ̀ ni ó ṣe kí ni o, ó fojú hàn. Èyí tí a bá rí wípé arájì ń dàmá, kọ́dà ẹsẹ̀ rẹ̀ wọ́, kò lè báwọn ẹlẹgbẹ́ rẹ̀ rìn tí wọ́n bá ń rìn. Gbogbo àwọn eléyìí wọ́n ní a gbọ́dọ̀ pa ọ́. Ẹran tójú rẹ̀ dà, àbí tójú rẹ̀ fọ́, àbí ìtara rẹ̀ ò yá, àbí ìtẹ́sẹ̀ rẹ̀ ò dá, ẹsẹ̀ rẹ̀ méjèèjì lẹ́yìn lọ́lọ́pọ̀ mọ́ra wọn, àbí lẹ́sẹ̀ kan wọ́lẹ̀, táwọn ẹgbẹ́ rẹ̀ bá ń lọ kò tó kò lè bá wọn rìn, yóò mọ wọ́ tẹ̀lé wọn ni. Bákan náà, èyí tó jẹ́ sí pé a rí pé ó níhò méjì, àmọ́ ìhò kan ó ti gé dànù kó ń bẹ̀, ìhò ẹyọ kan ló wá kù lórí ẹ̀, ó ti dà lébù lára rẹ̀ nù. Ó létí, àwa rí pé etí kan wọ́n ti gé dànù kó ń bẹ̀. Òun ló fà ló já sí pé àwọn tí ń ta ẹran gan la fi ń sọ fún wọn wípé kọ́ má jẹ́ sí pé etí ẹran lẹ́ẹ̀máa gé fi sàmì sí ẹran lára.
Alhamdulilayi, púpọ̀ nínú wọn ti ń gbọ́, wọ́n sì ti ń yí i padà. Bóyá bíi marqueur àbí bíi feutre àbí bíi ọ̀dà, ẹ rọra fi kọ nọ́mbà sára rẹ̀ kẹ́ ẹ lè má fi dàmà, àbí kẹ́ ẹ kí nǹkan máa ń bí irin sí lẹ́sẹ̀ bí sí nǹkan kan. Àmọ́ kọ́ ẹ sí pé ciseaux àbọ̀bẹ ni wọ́n kàn fi yá létí, àbí ni wọ́n gé etí rẹ̀ láti fi sàmì sí lára. Gbogbo eléyìí kò dáa. Tí a bá ti ń bá pàdé bẹ́ẹ̀ lára ẹran, ó ti ń kó bá ẹran yẹn, ó sì ti ń kó bá àlàáfíà rẹ̀. Èyí tí wọ́n sì ní ká pa òun náà ní gbogbo ẹran tí a bá rí tó jẹ́ sí pé ó tóbi dáadáa, al-asman, èyí tó tóbi, wal-amlah, tá a sì rí i pé ó ní ẹran. Àwa náà tá a bá fẹ́ ra ẹran, ká wo èyí, ká máa lọ ra èyí tó já sí pé egungun nìkan la máa ṣá mẹ́, torí pé tá a bá ṣiṣẹ́ rẹ̀ tán, tó bá jẹ́ egungun nìkan náà làwọn yẹn bá ń gbà, làwọn yẹn bá ń pín, inú wọn ò ní dùn pé ah, irú ẹran wo ni àwọn alájà fi ránṣẹ́ sí wa lọ́dún tó yẹ pé gbogbo ẹ̀ ní kìkìdá egungun báyìí. Ẹja wa bi tó lẹ́ran nínú ẹran ní kára, ẹran tó lẹ́ran, ẹran tó lẹ́ran òun ní kára ká fi ṣọdún. Ọlọ́run ọba àlẹ́kẹ́ ọlá yóò bo àṣírí ọkùnrin wa, yóò bo àṣírí obìnrin wa o. Á sì ṣe ọ̀pọ̀ ọdún láyé nínú gúngún ẹ̀mí, nínú àlàáfíà ara. Iléeṣẹ́ Sunna TV Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run bá ní kíyèsí wọn o. Gbogbo àwọn tí ń náwó síbẹ̀, Ọlọ́run bá ní gbàdúrà wọn o. Gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdínà Àríkọ́ṣe, Ọlọ́run ọba dákun bá ní bùkọ́lá yín o, bá ní bùkún ìkẹ́ bàbá yín lálùkìyámà o, àti gbogbo òkú mùsùlùmí Allah. Ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run jẹ́ àṣẹ láyé. Gbogbo àwọn èèyàn wa tí ń bẹ ní Mákà, Ọlọ́run bá ní dáàbò rẹ̀ bò wọ́n, jẹ́ kí wọ́n lọ láyọ̀, kí wọ́n bọ̀ láyọ̀. Ìlú Benin, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Agboolé ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Àwọn ọmọ wa, gbogbo ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn o. Ká ṣe ọdún náà láyọ̀ láàrin àwọn ọmọ, láàrin ìyàwó wa. Gbogbo ibi tí ìdùnnú ti ń bẹ, ìbànújẹ́ ò ní wọ́bẹ̀ o. Gbogbo ibi tí àìgbọ́ra ẹni yé ń bẹ, Ọlọ́run ọba dákun mọ́ṣẹ́ ìwọlá àlùbáríkà oṣù tá a wà yìí, Ọlọ́run bá ní ṣàtúnṣe gbogbo rẹ̀ fún wọn Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله